Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìròyìn nípa àwọn ànábì Ọlọ́run la máa gbọ́ àti àwọn òjíṣẹ́, èyí tí àgbéyẹ̀wò ọlọ́kọ̀jọ̀kan yóò máa lọ lórí ẹ̀ lẹ́wọ̀n máa láǹfààní àti wò lórí ìkànnì Sunna TV Yorùbá. Kẹ́ ẹ wá farabalẹ̀ jókòó láti wòran ayọ̀ láti máa gbọ́ ọlọ́kọ̀jọ̀kan àwọn ètò tí yóò máa sọ nípa àwọn ìròyìn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ lórí ìkànnì iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ má gbé kó ń bẹ̀ o, ẹ sì má sùn kó ń bẹ̀ pẹ̀lú. Wasalaamu aleykum warahmatulahi wabarakatu. Sunna TV Yorùbá, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه أهل الله. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tí ó dá wa, tó dá wa sórílẹ̀ pé ká máa wá lọ orílẹ̀ láti máa jọ́sìn fún òun Ọlọ́run. Àkọ́kọ́ jọ́sìn òun náà ní ká dúpẹ́ fún Ọlọ́run, torí pé òun náà ní dáàbò bò wá, ní rè wá. A gbọ́dọ̀ máa dúpẹ́ gbogbo àwọn nǹkan ní àtijẹ àti mú, a máa dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run ọba aláàbò lórí wa, ọba oníṣọ́, ọba onídẹ̀ra. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, kọ́lọ́n bá wa ṣìkẹ́ Ànábì wa Muhammad, kó bá wa ṣìgẹ́ ẹ̀, àti gbogbo àwọn sàhábà tí wọ́n tẹ̀lé Ànábì wa Muhammad, àti àwọn tàbíìn àtàwọn àtúbà tàbíìn, títí fi wá dórí gbogbo àwọn baba ńlá tiwa náà tí wọ́n lọ lójú ọ̀nà la ilaha illallah, tí wọ́n kú lérí kalma la ilaha illallah. Ọlọ́run bá ní kẹ́ wọn kó gẹ̀ wọ́n, àtàwọn òbí wa, àtàwọn àlùfáà wa, àtàwọn ẹlẹgbẹ́ wa, àti gbogbo ọ̀nà tá a gbà lókú lọ́run, títí fi dórí àwọn bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, àti gbogbo àwọn ẹ̀gbọ́n wọn, àbúrò wọn, àwọn ìyàwó wọn, títí fi mọ́ ìyá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé lọ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ rẹ, Ọlọ́run mọ́ṣá ìbániṣe fún wọn. Ọlá ìpè méjì Ọlọ́run, àyà àdéjèrè ni wọ́n lọ, Ọlọ́run má jẹ́ wọn débẹ̀ pàdánù. Àwa náà tí a wá ṣẹ́kù láyé, látòrí àwọn òbí wa tí wọ́n ṣẹ́kù, àwọn àlùfáà wa àti gbogbo jàmáà mùsùlùmí, Ọlọ́run ṣẹ́ wa kù dáadáa, má ṣẹ́ wa kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àánú Ọlọ́run, Ọlọ́run má ṣe ń tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tí ń jẹ́ ìbínú látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wa. Àwa kí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń gba bí yìí láti ṣiṣẹ́ Ọlọ́run, a kí ẹnìkọ̀ọ̀kan wọn, a sì bẹ̀ Ọlọ́run fún wọn. Iṣẹ́ náà kọ́lọ́run má ṣe ń rọrùn fẹ́nìkọ̀ọ̀kan wa, káwa náà bá níbi tí ó ti lérè, kọ́lọ́run wá yí àwọn ọmọ fún wa, kó ṣàlékún àrísìkí ìjẹ ìmu fẹ́nìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ náà la bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn òṣìṣẹ́ ojúlé iṣẹ́ yìí. Ọlọ́run má ṣe ìbánimọ̀ bẹ pẹ̀lú wọn. Ilé iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná. Àwọn ọmọ bàbá wa tọ́lọ́run fi ṣe sábàbí ilé iṣẹ́ náà, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, látòrí Alhaji Abdulrazak fi kárí gbogbo àwọn àbúrò rẹ̀ àti àwọn ẹ̀gbọ́n rẹ̀. Ọlọ́run jẹ́ wọ́n máa wà dáadáa, iṣẹ́ ìṣe wọn falùbáríkà sí. Ọlọ́run má fà wọ́n fọ́ta mú. Òkè òkè ní kí wọ́n máa lọ, Ọlọ́run má jẹ́ wọn orílẹ̀. Àwa kí gbogbo àwọn tí ń gbọ́ wa lókè réré ní gbogbo ibi tẹ́ tí ń wò wá, tẹ́ ń gbọ́ ojúlé iṣẹ́ wa Sunna TV. Ọlọ́run má ṣàì máa bẹ pẹ̀lú yín ní gbogbo ibi tẹ́ bá ń bẹ. Wa yudrikuna ihsanuhu haythuma kunna. Gbogbo ibi tẹ́nìkọ̀ọ̀kan wa tí a ti ń gbọ́ wa, ta ti ń wò wá, oore Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run má ṣàì máa mú bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Náà lónìí, àwa láti wá bára wa sọ̀rọ̀ lọ́rọ̀ tí ó ṣe pàtàkì tó ṣe kókó nípa Anabi Ibrahim. Ọlọ́run ní ó mọ̀nà láyé, báwo ló ti tọ́ tó fi mọ̀nà? Káwa náà ká lè mú ẹ̀kọ́ látara Anabi Ibrahim, torí pé gbogbo ohun tọ́lọ́run ọba bá ṣe, ìkan ò lọ lásán. Ẹ̀kọ́ ni gbogbo ohun tọ́lọ́run ọba bá ṣe lára àwọn ànábì rẹ̀, lára àwọn ẹni rẹ̀, tó bá ti jẹ́ ní tó dá. Gbogbo àwa tá a ṣẹ́kù, àwa tí àwa náà ń fẹ́ jẹ́ ní ire lọ́dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ rẹ́kọ̀ọ́ látara ìgbésẹ̀ tí wọ́n gbé nì lọ́fà sábàbí lọ́ fi já sí pé ọ̀rọ̀ wa lónìí nípa Báwo ni bàbá wa, bàbá ńlá wa Anabi Ibrahim, báwo ló ṣe mọ̀nà? Àwọn ọ̀nà wo ló tọ̀? Torí pé ìmọ̀nà bàbá ńlá wa Anabi Ibrahim hiya rihlatul bahthi anil haqiqa. Ẹni tó jẹ́ ó mọ̀nà òun náà ni wípé bàbá ńlá wa Anabi Ibrahim òun gangan fúnra rẹ̀, Ọlọ́run ọba ti da ó pè làákàyè rẹ̀, ó wá ń wádìí òdodo. Kí lòdodo tí Ọlọ́run ọba dá mi fún? Ó ń wádìí ẹ̀, ó ṣe wàhálà, ó jìyà, ó gbìyànjú, ló fi já sí pé àríhìlà bàbá wa anábì àgbáyé, ìrìn àjò wọn a máa à ń pè ìrìn àjò ní rihlatul ìmánì àwọn rihlatul ìmánìyà, ìrìn àjò kan tó kún fún ìgbàgbọ́ náà làwọn ẹlẹ́sìn wa kejì ni wọ́n fi máa ń pè ní Abrahamu bàbá ìgbàgbọ́. Torí pé Anabi Ibrahim irú eléèní ẹnìkan ni tí a gbọ́dọ̀ rán kan ìgbàgbọ́ sí, bí ìbá ṣe wípé iṣẹ́ Ọlọ́run ọba tó ti ṣe àti gbìyànjú tiẹ̀ náà tó kún tó ti ṣe Ọlọ́run lẹ́yìn. Torí pé lakọ́dúnáṣà fi bay'atin ta'budul asnami wa tasna'uha. Baba ńlá wa Anabi Ibrahim tawi nínú ilé tí wọ́n ti bí, ilé òòṣà ni, ajíbó òòṣà ni, ó bá òòṣà nílé ni. Ilé kan ni tó já sí pé inú ẹbí tí wọ́n bí sí, inú ìlú tí wọ́n bí sí, inú ẹbí kan ni nínú ìlú kan ni tó já sí pé wọ́n ní nǹkan kan tí wọ́n ń ṣe ń bẹ̀ tó ju ẹbọ lọ, òòṣà ni wọ́n ń sìn. Bákan náà àwọn ère òun ni wọ́n ń gbẹ́ nínú ìjọ nì, nínú ìran nì, nínú ẹbí nì, wọ́n ń gbẹ́ òòṣà, wọ́n ń gbẹ́ ẹ̀ta. Bákan náà wọ́n tún ń bọ òòṣà. Àmọ́ tòun ti bó ṣe já sí pé Anabi Ibrahim Ọlọ́run gbé dìde nínú ẹbí òòṣà, nínú ìran olóòṣà. Tòun ti bẹ́ẹ̀, ọ̀rọ̀ fàdọ̀ Ibrahim aleyhi salam ibadati alihati la tanfa'u wala tadurru. Ibrahim ó kọ̀ ẹ̀yìn sí ìjọsìn ọba tá a máa sìn tí ò láǹfààní kan tí ó ṣe wá, òòṣà tá a sìn tí ò lè ṣe wá láǹfààní, kò lè ṣe rẹ̀ láǹfààní dépò yóò ṣe àwọn tá a fẹ́ sìn láǹfààní. Bákan náà kò lè kónira kan bá wa dépò yóò kónira bá kò lè kónira kan bára rẹ̀ dépò yóò kónira bá àwọn tó fẹ́ sìn. Inú léènì nǹkan ni làwọn ẹbí ẹ̀ wọ́n ń ṣe, wọ́n bí sínú ẹ̀, wọ́n tọ́ nínú ẹ̀. Àmọ́ tòun ti bí wọ́n ti tọ́ nínú ẹ̀, Ọlọ́run fẹ́ fọ̀nà mọ́ kó lè máa jẹ́ kúdùà, kó lè máa jẹ́ àwòkọ́ṣe fún gbogbo ẹni náà tó bá fẹ́ wò ó, tó bá fẹ́ fi kọ́ṣe láyé. Torí pé bá ṣe wà láyé yìí, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí baba ńlá wa Ibrahim ni yóò tún máa ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n máa bí sínú ilé òòṣà, tó wá sí pé ọmọ olóòṣà ni, balóòṣà ni ó bí. Ibi tí wọ́n ti ń bọ eégún, tí wọ́n ti ń bọ orò, tí wọ́n ti ń sìṣà, ibẹ̀ ni wọ́n ti bí. Àmọ́ ṣé èèyàn wá dífá fún ẹ pé ibi tí wọ́n ti bí ẹnì túláàsì ni kò ṣe tí wọ́n ń ṣe ń bẹ̀ nígbà tọ́lọ́run bá pè lákàyè bó ti pé ti baba ńlá wa Anabi Ibrahim. Anabi Ibrahim ó kọ̀ láti bá wọn bọ, láti bá wọn sin Ọlọ́run ọba tí wọ́n ń sìn, èèyàn òòṣà tí wọ́n ń sìn ní. Anabi Ibrahim lákàyè tako kètí ìdánábì, Ọlọ́run ò tí ì ránṣẹ́, àmọ́ láti kékeré ní làákàyè ẹ ti tako pé èwo ní ẹni tó ní làákàyè tí ó wàá jókòó tó yá sí pé igi ni ó máa bọ, igi ni ó máa kúnlẹ̀ fún, ẹni tó fẹ́ tọrọ ọ̀dọ̀ igi ni ó ti máa tọrọ ẹ̀, àbí òòṣà tá a fi ògúlùtù mọ́ tí ń bẹ ńlẹ̀ tó wá já sí pọ̀dù ẹ̀ ni ó ti máa tọrọ ẹ̀. Ó rí pé nǹkan kan ni tí ò bá làákàyè mu. Làákàyè ọmọ èèyàn pé ó pé tayọ kọ́ máa bọ́gí, kọ́ máa bọ́ ọ̀pẹ̀, kọ́ máa bọ́ òòṣà. Wàláhì làzim. Ó ń sọ fún wọn nínú ọ̀rọ̀ tí Ọlọ́run ọba ń sọ látẹnu ẹ̀ tànàbí Ibrahim fi máa ń ṣe wáàsí fún wọn, torí pé gbà wọ́n ń pè é Wọ́n lọ bọ òòṣà, wọ́n ń pèpè àwọn ọmọ yìí jẹ́ lọ bọ òòṣà, jẹ́ lọ bọ, wá lọ sin àwọn baba ńlá wa. Anabi Ibrahim ń sọ fún wọn wípé a'udhu billahi minash shaitani rajim, afata'buduna min dunillahi ma la yanfa'ukum shay'an wala yadurrukum. Ibrahim ń sọ fún wọn wípé àà tòun ti bọ́lọ́hun ọba ti bó ti pé yín ní làákàyè tó tẹ lójú ẹ ríran ẹni làákàyè, ẹ máa wá lọ jọ́sìn, ẹ máa wá pe ntí ò ní làákàyè, ntí ò gbádùn, tí ò lálàáfíà, òun lẹ́ẹ̀máa wá lọ kúnlẹ̀ fún, lẹ́ẹ̀máa bọ́, tẹ́ máa pè é lọ́lọ́run ọba, ẹni tó já sí pé ma la yanfa'ukum shay'an wala yadurrukum, ẹni tí ò láǹfààní kan tí ó ṣe yín, tí ò sì nínira kan tí yóò kó bá yín. Igi, kí ni igi? Igi, àǹfààní wo ni igi fẹ́ ṣe fún ẹ ju pé kò fi dáná lọ? Àǹfààní wo ni igi fẹ́ ṣe fún ẹ ju pé kò fi dáná lọ? Kí o wá gbégi nísìnyí, kó wá dúró níwájú igi pẹ̀lú gbogbo jàlálẹ̀, pẹ̀lú gbogbo ọlá tọ́lọ́hun dá ẹ, pẹ̀lú gbogbo làákàyè tọ́lọ́hun ọba fún ẹ, kó wá dúró níwájú igi àbí níwájú ẹ̀rọ̀fọ̀ tó bomi sí, tó ọmọ tó ń tapo sí, kí o wá dúró níwájú ẹ̀, kó mọ yẹ̀yẹ́ ara ẹ, kó mọ dọ̀tí ara ẹ fún igi, kó mọ dọ̀tí ara ẹ fún òòṣà, kò ní Ọlọ́run ọba ẹ tó fẹ́ mọ sí nìní. Àà, afala ta'qilun. Àìnílàákàyè ló sún yàn débẹ̀. Ibrahim ń sọ bẹ́ẹ̀ fún wọn, ló fi ń sọ fún wọn wípé uffin lakum, ha sí ọyìn, sí ọyìn, ẹ̀yin ìjọ mi, sí ọyìn, ó burú fún yín pẹ̀lú gbogbo làákàyè tẹ́ ní yìí, pẹ̀lú gbogbo ọgbọ́n tẹ́ gbọ́n yìí, kí igi wá gbọ́n jù yín lọ, kí ìyèpẹ̀ lásán kó gbọ́n jù yín lọ, kó wá já sí pé igi àbí èrùpẹ̀ lẹ́ẹ̀mọ́ forí balẹ̀ fún. Uffin lakum walima ta'buduna min dunillah. A sí ọyìn fún tẹ́ǹsìn lẹ́yìn Ọlọ́run ọba tó dá yín, tó pè làákàyè yín, tó fún yín lójú, tó fún yín lẹ́nu, ojú tí yín sọ̀rọ̀, ojú yín ríran, ẹnu yín sọ̀rọ̀, etí yín gbọ́ràn. Ṣé gbogbo àwọn tẹ́ jókòó tì, tẹ ẹ fún létí, ẹ fún lẹ́nu, ẹ fún nímú, ṣé gbogbo àwọn tẹ́ fún wọn yìí, ǹjẹ́ ó tẹ̀ ṣe wọ́n láǹfààní kan gbèlè pé yóò ṣẹ̀yìn tẹ́ ń sìn wọ́n láǹfààní? Ibrahim ń sọ bẹ́ẹ̀ fún wọn, afala ta'qilun, ṣé ẹ nílàkàyè ni? Ló fi já sí pé ọ̀rọ̀ Ibrahim, ọ̀rọ̀ ni àdáwàtù lèlà àmọ́ lèlà ákìlì, ó pé ó yàní kéèyàn pè làákàyè ẹni tí ń sọnù. Ibrahim pè làákàyè wọn, wọn tají. Ibrahim ta làákàyè wọn jí láti sọ wọn jí. Lè dá fún yẹn lè insani ila taharruri mina tabi'iyatil umya, láti lè yọ wọn, torí pé ẹni tí ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú igi, ìwọ ọmọ èèyàn tó ní làákàyè tó lè figi, la ilaha illallah, igi tó já sí pé ìgbà ń bẹ nínú igbó tí ń bẹ lódidi, kò lè ya fọ́tò ara rẹ̀, kò lè sọra rẹ̀ di bó ṣe sọ́dà. Ìwọ náà ló gbé, ló gé, ó yọ ojú fún, ó yọ ọmú fún, àṣọ òní làákàyè ni. Ibrahim ń pè wọ́n lọ síbi ẹgbà òmìnira níbi ìmọ̀ fira yín fi ẹgbòmìnira níbi ìmọ̀ fira yín wọlé, ìmọ̀ sin tí ò yẹ ẹ sin, ẹgbòmìnira nípa ẹ̀, torí pé kódà afẹ́ lè sọ wípé ẹ̀yin yìí ẹ tún fọ́jú ju àwọn tẹ́ ń sìn lọ, ẹ fọ́nú fọ́ra jù wọ́n lọ. Bákan náà ó ń pè wọ́n annallaha wahdahu, ń pè wọ́n lọ bí pé Ọlọ́run ọba, ọba aṣóni, huwa malikal mulk, òun ní òun lọ́ba tí ń fọba jẹ tó ju gbogbo ọba lọ, òun lọ́ba lánàá, òun ni lónìí, òun ni lọ́la. Ibrahim ó ń ṣe wo wá sí yìí, ó ń ṣe fún wọn. Ìwọ tí wọ́n bí nínú ilé ibi tí wọ́n ti ń bọ òòṣà, tí wọ́n ń ṣe wá sí fún tó ní ntọ́ bá lọ́dọ̀ àwọn bàbá ẹ̀ ló ń ṣe. Ṣé Ibrahim ò bọ òòṣà lọ́dọ̀ àwọn bàbá ẹ̀ ni? Ọba àwọn bàbá rẹ̀ bẹ́ bọ, ọba bàbá ńlá rẹ̀, bàbá rẹ̀, gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀, ọba wọn bọ òòṣà ní tí wọ́n ń sìn nù ni, wọ́n tún gbẹ̀ta. Tó wá sí pé tí wọ́n bá kó fún Ibrahim àfi wọn wọ́lẹ̀ ni, àmọ́ yẹ̀yẹ́ àwọn òòṣà ni. Ń pè wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba alágbára, ọba gbogbo ayé, ọba tó já sí pé bìyẹ́dì mọ̀kọ́lì dùnáfóyìn wọ̀dúrù, Gbogbo ohun tí ìran tí ń jàǹfààní láyé kò sí lọ́dọ̀ ẹ̀dá kan, kò sí lọ́dọ̀ igi kan, kò sí lọ́dọ̀ gbogbo ohun tẹ́ ẹ pè lọ́lọ́run tẹ́ ń sìn ni. Kò sáǹfààní, àǹfààní ẹ̀dá kan ò sí mẹ́. Wọn ò lè ṣe yín láǹfààní, bẹ́ẹ̀ ni wọn ò lè kó nira bá yín. Ànábì Ibrahim ṣe wá síbẹ̀ fún wọn. Kí lè àǹfààní wo lẹ fẹ́ rí lára òòṣà tẹ́ ń bọ? Àǹfààní wo lẹ fẹ́ rí lára igi tẹ́ ń bọ? Ẹ tẹ ẹ àwọn la ilaha illallah, kọ́lọ́ ń pè wá ńlá káyì. Kẹ̀kẹ́ tá a gùn tó bàjẹ́, àdá tá a lónúlé tó bàjẹ́, àwọn kan ibi tẹ́rì wọn kú dé wọ́n tún ṣàjọ, ibi tẹ́rì àwọn míì kú dé, àdá tí wọn náà ń lò fún rẹ nínú ilé ó sọ́dọ̀gú, ó tún ṣàyìnjọ kẹ̀kẹ́ tó bàjẹ́, gbogbo àwọn nǹkan kún nǹkan ni ó ṣàjọ, ó kó sílẹ̀. Ọmọ ọwọ́ ìwọ tó ṣàjọ ni kíní ni ó tún wá di Ọlọ́run rẹ tí wọ́n mọ̀ wá kúnlẹ̀ fún. La ilaha illallah, afala ta'qilun, ṣe ẹ̀ nílaka yìí ni. Àwọn wáàsí tá ń ṣe fúnra wa yìí yóò máa jọ lójú ẹlòmíì. Wọ́n ń bú àwọn òòṣà wa, wọ́n ń sọ̀rọ̀ tí ò da sáwọn ọ̀là, wọ́n ò bú òòṣà yín, wọ́n ń pè yín sí làákàyè ni. Ẹ̀yin ni wọ́n torí bẹ́ẹ̀ ṣe ń bàjẹ́ ni ọ̀dà ẹ̀ ń bàjẹ́ lọ́fà sọ́wọ́ bí ẹwà anábì wa Muhammad ìgbà wọn fẹ́ ṣe wáàsí fọkànnú àwọn sàhábà nígbà náà lọ́hùn, tánàbí mú tí ń sọ fún pé ya gulam inni uallimuka kalimatin, ń fi àwọn ẹ̀kọ́ kan, mo fẹ́ fi àwọn ẹ̀kọ́ kan, mo fẹ́ fi mọ̀ ọ́, mo fẹ́ fi yé ọ. Ẹ máa wo ìníka gbogbo ẹ̀ nítorí àsìkò. Ìgbà anábì gbé níbi pé ihfazillaha yahfazuka, máa ṣọ́ Ọlọ́run. Bí wọ́n bá ní o ṣọ́ Ọlọ́run, ẹ̀tọ́ Ọlọ́run òun lànàbí Ibrahim ń fún Ọlọ́run ni. Ẹ̀tọ́ Ọlọ́run ọba tó dá ẹ níbi tó ti sí, òun ló mú ẹ kó níbi tó sí, ó mú ẹ wá bíi pé ó délé ayé, ó wá wà, ó wà láyé. Ọba ni òun ló lẹ́tọ̀ọ́ pé ṣọ́ gbogbo òfin Ọlọ́run, òun ni wípé ó dá ẹ nítorí kò lè wá sí òun ni. Ọba ti mójútó fi Ọlọ́run ni, Ọlọ́run mójútó wọn náà. Ànábì kà ó kà ó kà bẹ́ẹ̀, kódà ó kà débi pé ìfọ̀síláhà tàjídùú tùjáhàkà, Ọlọ́run lèyàn iyì wo ló fẹ́ rí lára òòṣà tó ń bọ̀? Wàláhì ìjojúmọ́ ni mo ń sọ. Gba gbogbo orílẹ̀-èdè ayé níbi táwọn èèyàn ti ń bọ òòṣà tí wọ́n pọ̀ dáadáa, wo àwọn tí ń bọ òòṣà, wo bí wọ́n ti máa ń rí. Wàláhì wọn yìí da, wọn yìí wà dáadáa. Ẹlòmíì ò ní dùn wò, yóò rí wúrọ̀ bí òòṣà lòun náà rí, torí pé gbogbo àwọn àlìjẹ̀nú tí ń bẹ ní òòṣà tí ń sìn ní gbogbo wọn ti kó sí la. Anábì ń ṣe wá sí, ó ṣe ibi tí mo fẹ́ lọ gan, òun ni wípé anábì wa ń sọ wípé wa alam, lọ́mọ àmọ́dájú, anna l ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in, báwọn èèyàn bá kójọ wa wo èèyàn lànàbì Muhammad wí. Ìwọ tó wá ń tọrọ àǹfààní lọ́dọ̀ òòṣà, ó ń tọrọ owó lọ́dọ̀ ẹni tí ò lówó, ó ń tọrọ ọmọ lọ́dọ̀ ẹni tí ò lọ́mọ, ó ń tọrọ ilé lọ́dọ̀ ẹni tí ò nílé. Ànábì ń sọ wípé èèyàn bó ti ní bọ́lọ́wọ́n ọba ti kẹ́ èèyàn tó nì, bí ọba kójọ ala an yanfa'uka, pé lónìí ìkójọ wa lónìí a fẹ́ ṣe é láǹfààní, wọn ò lè ṣe é láǹfààní kan tọ́lọ́wọ́n ọba ṣe é. Làwọn bàbá Yorùbá fi wọ́n sọ wípé àjùmọ̀bí kò kan tàánú, ẹni Ọlọ́run bá rán ni sí òun lá ṣe lóore. Ọmọ ìyá ẹ lè lówó, bàbá ẹ lè lówó, Ọlọ́run lè má rán sí ẹ. Ẹ̀gbọ́n ẹ lè lówó, Ọlọ́run lè má rán sí ẹ. Ntí ń jẹ́ ìgbàgbọ́ nu ni ọ gbọ́dọ̀ mọ̀ wípé bó tilẹ̀ wù kéèyàn ó pọ̀ tó, kí wọ́n kójọ pé àwọn fẹ́ sọ ẹ́ dolóríire, wọn lè sọ ẹ́ dolóríire tọ́lọ́run bá sọ ẹ́ dolóríire. Bó bá wà ń di òòṣà tó bá dolóríire ńbẹ̀, ó ti wà nú àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé ó fẹ́ ṣoríire láyé ni. Òòṣà kọ́ ló ṣe. Bó bá lọ díẹ̀ tó bá tọrọ ọmọ tó bá fún ẹ lọ́mọ, ó ti wà nú àkọọ́lẹ̀ pé ó fẹ́ lọ́mọ láyé ni, wàláhì òun kọ́ ló fún ẹ. Àmọ́ àyè ní sùúrù. Bákan náà báwọn èèyàn bá kójọ ala an yadurruka bi shay'in, Ànábì ní lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk. Bí wọ́n bá láwọn ó ṣe ẹ́ ní ṣùtá, wọn ò ní ṣùtá kan tí wọ́n ṣe ẹ́ lẹ́yìn èyí tọ́lọ́run ti ṣe fún ẹ. Ìgbà Ànábì ń sọ bẹ́ẹ̀ fẹ́ èèyàn, èwo ní tígi, èwo ní tó ṣà. Ìgbà wa rí bẹ́ẹ̀, Tó yá sí pé baba ńlá wa Ànábì Ibrahim bó ti bá wọn ìjọ ẹni nì tó ṣe wáàsí fún wọn, òun náà wá ń sáré báwo ni ó ṣe mọ̀nà, torí pé gbogbo gbani kò tí ì mọ Ọlọ́run, àmọ́ ó kàn mọ̀ wípé bílẹ̀ ti ń ṣú, tílẹ̀ mọ́, tó òòrùn yọ, tó ṣùpá tí òṣùpá ń jáde lálẹ́ lákòókò òṣùpá, tí gbogbo ìràwọ̀ ń jáde ní sánmà, Ànábì Ibrahim mọ̀ pé àà eléyìí ọba kan ló wà nídìí iṣẹ́ yìí. Ànábì Ibrahim ó mọ̀ bẹ́ẹ̀ ló fi wá já sí pé ìgbà ó pe àwọn ìjọ rẹ̀ tí wọ́n dá lóhùn, lànàbì Ibrahim ló fi wá rí wípé, ló fi wá ń sọ wípé ìní zahibu ila rabbi sayadini. N tó kàn nísìn òun ni wípé ìgbà tẹ́ ẹ̀ gbọ́n tí mò ń wí fún yín, ẹ jẹ́ ń sáré wá Ọlọ́run ọba mi lọ, mo fẹ́ lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ni ní ibi tí àwọn ànábì Ọlọ́run tí ó ti yàtọ̀ sáwọ̀ ẹ̀dá nù ni, torí pé àwọn ẹ̀dá gbogbo ìjọsìn táwa bá ń ṣe, ẹlòmíín ṣe ìjọsìn láàrin wa, à ń ṣe nítorí pé wọ́n ní a ṣe ni. Wà Ànábì Ibrahim kò ṣe nítorí pé Ọlọ́run ní kò tẹ̀tí Ọlọ́run ò tí ì ránṣẹ́ sí i. Ń wá Ọlọ́run, ó wà nínú ayé, inú ayé pé kó máa wá Ọlọ́run, ó wà nínú ìdààmú. Ẹ wà wá lónìí, ṣáwa tó ń wá Ọlọ́run ni. Àwọn ti wá kalẹ̀ fún wa, àwọn ti tàn mọ́lẹ̀ fún wa, ìmọ́lẹ̀ àwọn ànábì Ọlọ́run òun ni mọ́lẹ̀ táwa ń lò lónìí. Àtúwà Ọlọ́run mọ́ àwa lónìí, a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ní bọ́tà a súnmọ́ tòun ti bí wọ́n ti wálẹ̀ fún wa tó à ń jìnnà sí ni. Wà nábì Ibrahim ó sọ nú ọ̀rọ̀ rẹ̀, ń sọ fáwọn ìjọ rẹ̀ pé n tó kàn nísìnyí òun ni wípé mi ń fẹ́ bá yín sí tẹ́ ń sìn yìí lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ìníṣẹ́ ìbú ila rabbi sayadini, mo fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ wá Ọlọ́run, mo fẹ́ wá ọba tó dá mi, torí mo mọ̀ pé ìyá mi kọ́ ló, òun kọ́ ló dá mi, ó ru oyún mi ni, bàbá mi kọ́ ló dá mi, Ọlọ́run ló láǹfààní, Ọlọ́run ni mo fẹ́ wá lọ, sayadini, Ọlọ́run ọba ni òun ni yóò fọ̀nà mọ́ mi. Ẹ̀rí Ànábì wa Ibrahim ó ń wá Ọlọ́run ọba yìí, àkókò tó fẹ́ máa wá Ọlọ́run yìí, tí ń wá Ọlọ́run ọba lọ yìí, ó rí pé àkókò kan ni tó já sí pé àwọn ìjọ rẹ̀ wọ́n ti gbìyànjú láti ṣe ní ṣùtá, láti pa, nítorí wáàsí tí ń ṣe fún wọn. Bẹ́ẹ̀ ń tó kún ayé lóde òní náà ní sínú ni gbogbo àwa tá ń ṣe wáàsí ìgbàgbọ́, torí pé láyé tá a wà yìí kò sí ìgbàgbọ́, wàláhì ìgbàgbọ́ ò sí o. Àwọn tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ láyé tá a wà yìí, tí wọ́n ń sin Ọlọ́run ọba lódodo, wọ́n kéré. Àwọn tí ń sin Ọlọ́run ọba pẹ̀lú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn wọn àkejì, wọ́n ń sin Ọlọ́run ọba pẹ̀lú mámónì. Àwọn tí wọ́n ń sin Ọlọ́run pẹ̀lú ṣèitọ́n, àwa la pọ̀ láyé tá a wà yìí tá ń sin Ọlọ́run pẹ̀lú ìlànà ṣèitọ́n. Anábì Ibrahim ó pinnu láti wá Ọlọ́run ọba lọ lẹ́yìn ìgbà tí àwọn ìjọ rẹ̀ tí wọ́n ti gbìyànjú àti pa, wọ́n sọ ọ́ síná, wọ́n dáná, wọ́n sọ ọ́ síná. Ìyanu Ọlọ́run ọba ṣẹlẹ̀ tí a sì pé ó jáde fíní nínú iná tí nǹkan kan ò ṣe, iná òjò. Ọlọ́run ní kí náà nì kó máa jẹ́ baridan wa salama ala Ibrahim. Àwọn fẹ́ ní lára ní Ọlọ́run ọba tí ń sìn, Ọlọ́run ó pètè àlàáfíà kalẹ̀ fún. Ọlọ́run mọ́ṣẹ́ ètò orí fẹ́nìkọ̀ọ̀kan tiwa náà. Bákan náà, nítorí pé wàhálà àwọn ìjọ rẹ̀ tó pọ̀ ju Ànábì Ibrahim lọ, ló fi di pé Ànábì Ibrahim ó pe, ó ní, ó sọ wípé ìní sekim, kì í ṣe para Ànábì Ibrahim ò yá òòṣà, yàní ẹbọ tí àwọn ìjọ àwọn jẹmọ́ ẹ̀ tí wọ́n ń sin ni, òun ló sọ kan Ibrahim, ló sọ ọ́ dá láàárẹ̀. Àwọn tóun ti bí wọ́n báwọn eléyìí ṣe ní làákàyè tó, ó kó àárẹ̀ bọ́kan rẹ̀ ló fi ṣe ní tó ṣe nì. Ibi tó tún fẹ́ júwe Ọlọ́run ọba fún wọn ló mú sọ bẹ́ẹ̀ láti ṣá àwọn òòṣà wọn kó ṣá yẹlẹyẹlẹ. Ó wá fi àáké sẹ́nìkan lọ́rùn láàrin àwọn òòṣà. Gba wọn dé tí wọ́n rí pé wọ́n ti ṣá àwọn òòṣà yẹlẹyẹlẹ, ta ló ṣe léyìí? Ni wọ́n sọ pé Ọkùnrin kan bẹ́ẹ̀ nù ìlú tí wọ́n ń pè ní Ibrahim, òun ni ó ṣe, òun ni ó ṣe. Wọ́n lọ gbé Ibrahim, wọ́n gbé wá. Ìgbà wọ́n lọ pé Ibrahim wá tó dé, Ànábì Ibrahim ní, ta ló ṣe léyìí? Ta lẹni tó ṣe léyìí? Ní ta pè é fún náà nù ni láti mẹni tó ṣerú eléyìí. Ànábì Ibrahim ń sọ fún wọn wípé ẹni tó ṣe léyìí ò pamọ́, ṣé bá ké ní bẹ lọ́rùn bàbá wọn yìí, alàgbà òòṣà tó dúró yìí, ẹ̀rí pé gbà tí wọ́n ṣá gbogbo àwọn èyí tí ń bẹ ńlẹ̀ yìí, èyí fà á ké séjìká. Ẹbí tó bá lè sọ̀rọ̀, òun ni kẹ́ bí kó dá yín lóhùn, kó fún yín lésì tẹ̀ ń bí. Kí ni wọ́n sọ fún? Wọ́n sọ fún lẹ́ẹ̀kan gba wa náà ti mọ̀ pé àwọn òòṣà wa wọ́n lẹ́nu ni wọ́n lè sọ̀rọ̀. Ẹ wo ibi tí làákàyè sùn yàn dé, àìní làákàyè obi tó sùn yàn dé. Ẹ̀yin mọ̀ pé ntẹ́ ń sìn, ntẹ́ ń pè lọ́lọ́run, tẹ́ ń lọlẹ̀ fún ẹni tó lẹ́nu ni, àmọ́ kò lè sọ̀rọ̀, ẹnu tó nínà gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà lẹ fún. Ibẹ̀ ni wọ́n ti wá pinnu pé n tó kàn nísìn ni pé ká sọ ọ́ síná ká pa. Ẹ wo ohun tí wọ́n sọ. Ìgbà wọn gbèrò àti pa, n tí wọ́n sọ ni wípé àwọn òòṣà wọn ò láǹfààní àti lè ṣe nǹkan kan fúnra wọn. Ó ní ẹ pa Ànábì Ibrahim o, wọ́n ń sọ̀rọ̀ àlẹ́ àtàkùn, ẹ ṣèrànlọ́wọ́ fáwọn òòṣà yìí, àwọn èyí tí wọ́n ṣá yìí wọn lè ṣèrànlọ́wọ́ fúnra wọn. Ọ̀gá wọn ń wò wọ́n tí wọ́n fi ń ṣá wọn. La ilaha illallah. Àwọn èèyàn, ọpọlọ wa tọ́lọ́wọ́n ọba fún wa tó pé dáadáa yìí, Ọlọ́run gbogbo àwọn tọ́pọlọ wọn dọ̀tí, Ọlọ́run mọ́ṣẹ́ ìbáni tún ọpọlọ wọn ṣe, ọlá ìpé méjì Ọlọ́run. Gbogbo àwọn tán tún bẹ lójú ọ̀nà àánú, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbá wa tọ́ wọn sọ́nà, ọlá ìpé méjì Ọlọ́run. Á dànù dúró díẹ̀, bàbá padà á tún máa tẹ̀síwájú lórí báwo ni bàbá ńlá wa Ibrahim, báwo ló ṣe mọ̀nà tó fi di bàbá àgbàgbọ́ kárí ayé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. A kíra wa lẹ́ẹ̀kan sí pé kí a káàbọ̀. Naam, baba ńlá wa Anabi Ibrahim, ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ lára ẹ̀, lára àtàn rẹ̀ tá ń pa fún wa, òun ni pé káwa náà ká wò ó kọ́ ṣe. Mọ́kàn jókòó kó sọ pé eré tí mo bá àwọn bàbá mi náà ní mo ṣe. Láà, kò sí làákàyò sí nídìí ọ̀rọ̀ ni, làákàyò sí díẹ̀ o, torí pé báwọn bàbá wa lánàá, àwọn bàbá ńlá wa bí wọ́n ti bá ayé bẹ́ẹ̀ kọ́ ló wà lónìí o. Tó bá já sí pé ntọ́ bá lọ́dọ̀ bàbá rẹ, eré ẹ̀ ló fẹ́ dúró sí, ló fẹ́ mọ ṣe, gbogbo èyí tá ń lò yìí à nílò o. Tọ́ra àwọn bàbá wa ò lóye o, àwọn bàbá wa ò láǹfààní àti wá jókòó nínú tẹ̀lé nǹkan fi mọ ṣe wá sí. Àwọn bàbá ńlá ẹ̀ tó sọ pé àwọn eré ntọ́ bá wọn náà ló ti máa tẹ̀lé wọn. Àwọn bàbá ńlá ẹ̀ nǹkan pọ̀ tí wọ́n lò tó sì ń lò lóde òní, tó fèyí tí wọ́n lò lẹ̀ lánàá tí wọ́n ò lò, torí pé o rí pé kò wúlò. Bẹ́ẹ̀ náà nínú ẹ̀sìn, èyí tí ó bá wọn lérí ìlànà nì kò wúlò, kò filẹ̀ kò bọ́ sí di ẹ̀sìn tó wúlò. Anabi Ibrahim lẹ́yìn ìgbà wọ́n fẹ́ ṣe ní gbogbo àwọn ṣùtá yìí, gẹ́gẹ́ bá ti sọ fúnra wa, ló wá jáde, ó jáde láti wá Ọlọ́run ọba lọ pẹ̀lú ìbànújẹ́. Ìbànújẹ́ ló gbé kóńlé pé àwọn èèyàn mi, pẹ̀lú gbogbo bí mo ṣe ń pè wọ́n, tí mò ń pè wọ́n, ha, wọ́n tẹ̀lé mi, wọ́n tún sáré, báwo ni wọ́n ti ṣe mí ní ṣùtá, ló fi rí pé kóun jìnnà sí wọn, kóun sá fún wọn, kóun wá ọ̀nà mọ̀ lọ, kóun lọ wá ìmọ̀ fi kún ìmọ̀. Ló fi sọ wípé òun ó lọ ọ̀dọ̀ Ọlọ́run ọba tòun sẹ́yà dín ní Ọlọ́run ó fọ̀nà mọ́ òun. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń bẹ lójú ọ̀nà lónìí, tá à ń bẹ lójú ọ̀nà ẹ̀sìn lónìí, wàláhì ọ̀pọ̀lọpọ̀ wa ni ò nígbàgbọ́ pé ẹ wo ojoojúmọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wa ti dìde lónìí àti ṣe ìdìnnà siratal mustaqim, torí pé a mọ̀ wípé ọ̀dọ̀ Ọlọ́run ọba nìmọ̀nà wà. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, A dúró lórí ní tà ń wí ni. Ẹ wà nábì Ibrahim, ó dúró lórí wípé ìní záhìbù ila rabbi, mo ń lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba mi, torí pé mo mọ̀ wípé sàyàdí ni òun ni ó fọ̀nà mọ̀ mí. Àìmọye ọdún tẹ́lómi ti ń ṣe ìdínà siratal mustaqim, ó sì kú lónú nínú wàhálà dòní, kò mọ̀nà, torí pé òun tí ń pèpè ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ni kò nígbàgbọ́ pé ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Anabi Ibrahim ó nígbàgbọ́ bẹ́ẹ̀, torí pé èèyàn ò ní sọ gbólóhùn ni illa man wasala ila àálì darajatin àálì darajatil wasuki billahi wa kana musliman. Bẹ́ẹ̀ báyìí sọ gbólóhùn ni, ó rí wípé eléyìí ó ti ga nígbàgbọ́, eléyìí ó ti fi rẹ̀, ó fọkàn tán Ọlọ́run ọba, ọba tí ń wá lọ, pé ọba tí mò ń wá lọ yìí òun nìkan ló tó láti fọ̀nà mọ̀ mí. Àbí bá ṣe bẹ́ẹ̀ kò ní sọ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ náà ti kún, ó ti kún, ó ti gùnkè nínú ọkàn rẹ̀. Lónìí àwa ń kírun bọ̀ tí ìgbàgbọ́ ò gùnkè lọ́kàn wa, àmọ́ pé Ọlọ́run ló lè fọ̀nà mọ̀ wá. A kàn ń sọ wípé ìdìnnà siratal mustaqim, àmọ́ tòun ti bẹ́ẹ̀, kálukú ló mọ ibi tí ń wá mọ̀ náà sí. Ẹ má jẹ́ àpòrọ̀ tán ara jẹ́, kálukú àtolórí wa àtẹlẹ́mù wa, kálukú la mọ ibi tá à ń wá mọ̀ náà wá sí. A kàn ń sọ ìdìnnà siratal mustaqim, a dúró dédé níwájú Ọlọ́run. Bánabi Ibrahim ti sọ tọkàntọkàn tó fi ó padà rí Ọlọ́run, ó yàní ó padà rí ìmọ̀ náà nì ń wá Ọlọ́run ọba lọ, ó padà rí Ọlọ́run, ó padà rí ìmọ̀nà tí ń wá lára Ọlọ́run ni, ó padà rí, torí pé ó nígbàgbọ́. Ibi tí gbàgbọ́ èèyàn bá wà, wàláhì ibẹ̀ lọ́lọ́run ti máa ń báyàn. Làwọn bàbá Yorùbá ti máa ń sọ wípé ibi tó o bá fi Ọlọ́run ọba rẹ sí, wálé ibẹ̀ ló ti bá, ibẹ̀ náà lòun náà ó ti bá ẹ̀. Sọ àfọlọ́run ọba wa síbi tó dáa ló fi já sí pé Anabi Ibrahim ọmọ pé èèyàn ò lè lọ́dọ̀ Ọlọ́run, ò lè dọ́dọ̀ Ọlọ́run tó lóun lọ ni illa man atallaha bi qalbin salim. Àyàfẹ́ni tó bá fi ọkàn mímọ́, ẹni tí ń wá Ọlọ́run ó gbọ́dọ̀ wá pẹ̀lú ọkàn mímọ́, ọkàn tó lálàáfíà. Ọkàn Ibrahim ó lálàáfíà, ọmọ ó kò níbi gbogbo dọ̀tí ló jẹ́ orí Ọlọ́run. Ló fi ń sọ wípé nígbà ń lọ, ó ní ìní èmi Anabi Ibrahim wàjátù wájí lílẹ̀zí fatọ́ra samawati wàlà ardi hanifa wàmá ana minal mushrikin. Ó ní mo dojúkọ lílọ tí mo ń lọ yìí, ọba mi tí mo ń wá lọ yìí, ọba tí mo dojúkọ òun lọba tó dá mi, tó dáyé, tó dá sánmà, ó dálẹ̀, ọba tó mọ́. Ah, ọlá pé ọba tí mo ń wá lọ yìí ọba tó mọ́ ni, èmi náà ò ní fi nǹkan mi pẹ̀lú Ọlọ́run. Àìmọye wa lónìí, ihdina siratal mustaqim là ń wí, àmọ́ ọlọ́mọ kó wa wa la mọ́ ta fi ń pẹ̀lú Ọlọ́run tí ò jẹ́ arọ́ Ọlọ́run, tí ò jẹ́ amọ́ Ọlọ́run, ta fi ń pe Ọlọ́run tọ́lọ́run ò fi dá wa lóhùn. À ń pè pẹ̀lú ìdọ̀tí ni, à ń pè pẹ̀lú àwọn òòṣà, gbogbo àwọn òòṣà tó kúnlé wa. Ẹ wo ẹ wo ẹ wo ẹ tẹ wá wo ayé tá a wà yìí, ẹ wò bá ṣe ń ṣe òòṣà, ẹ wò bá ti ń ṣe òòṣà tá à ń ṣe lọ́ṣọ̀ọ́, ẹ wò bá ti ń ṣẹbọ lọ́ṣọ̀ọ́ láyé tá a wà yìí. Kò jẹ́ tìjú fáwa mùsùlùmí, kò jẹ́ tìjú fálájì, àfáà náà gan kò jẹ́ tìjú láti máa ṣẹbọ lọ́ṣọ̀ọ́, láti máa gbéyìn fẹ́ bọ́. Ó sì ń pèrè ní mùsùlùmí, ó ti jáde kó nu Ìsìlámù. Alájì ò ṣe mùsùlùmí mọ́, Alájì ìwọ náà, Alájì àwọ náà ṣe mùsùlùmí mọ́. Ẹ wá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ tó wá wò ó, ẹ tó wá fẹ́ pé kó já sí pé bí n tẹ́ ń ṣe ni ibẹ̀ ni kí wọ́n sin yín sí. Báfa kan bá dìde nísìsiyìí tó sọ wípé gbogbo ẹni tí ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ibi tí ti ń jọ́sìn ni, bó bá kú àwọn ẹlẹ́sìn ni àwọn ni kí wọ́n sin, yóò ní káfa ní mẹ́ríwá kó fọ̀rùn lẹ̀. Báwo ló ṣe lè sọ bẹ́ẹ̀? Báwo ni ò ṣe ní sọ bẹ́ẹ̀? Ṣé bí n tó gbàgbọ́ lọ́lọ́run ni, bọ́ bá kú jẹ́ kó gbé ẹ̀. Ẹwà ayé àná, àwọn bàbá wa lánàá tí wọ́n ṣe bọ́, tí wọ́n ṣe eégún, wọ́n ṣòro, bí wọ́n bá kú, bẹ́lẹ́gún bá kú, eégún ni ó gbé, bólóró bá kú, orò ni ó gbé, orò ni ó sìn. Kò sí wàhálà kan fún Islam. Ẹ wo àwọn ẹlẹ́sìn wa ṣọ́ọ̀ṣì, wọ́n ṣètò Àwa mùsùlùmí nìkan la létò. Bẹ́ẹ̀ nìkan bá kú nísìnyí tó jẹ́ ẹni tí kì í lọ ṣọ́ọ̀ṣì déédéé, tó bá débẹ̀, wọ́n dá padà ní wọ́n ní baptisi ẹ̀, wọ́n ní ṣàdúrà fún, wọ́n ní kírun, wọ́n ní ní tí wọ́n máa ń ṣe lọ́dọ̀ wọn tí wọ́n fi ń sìnkú, wọ́n ní ṣe sí lára, kò sì mú wàhálà dání. Àmọ́ lọ́dọ̀ tiwa, kẹlẹ́bọ̀ kan kú nísìkí, ìmáàmù kan lóhùn ò ní kírun sí lára, wàhálà dé. Anabi Ibrahim ó wá jáde lẹ́ni tí ń wá Ọlọ́run ọba rẹ̀, tí ń wá lọ. Alukurani tó ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ní Kùránì ṣàlàyé ìrìn àjò Anábì Ibrahim yìí, ó ṣàlàyé ẹ̀ fún wa, torí pé ìrìn àjò ní òun ni rihlatul bahsi ani tawhidil mutlaq. Ìrìn àjò baba ńlá wa Anábì Ibrahim, òun ni ìrìn àjò tí baba wa ní tí fi ń wádìí àṣẹ Ọlọ́run, pé àṣẹ Ọlọ́run, òun ọba tó dá wa ní, òun nìkan ló tọ́ pé ká jọ́sìn fún. Lọ́fà sábàbí ìgbà kò ń lé tó lọ, àkọ́kọ́ ohun tó kọ́kọ́ rí tó pè tó rò pé Ọlọ́run tòun nìyí, tó ronú sí lára, l'Al-Qur'ani fi ń sọ fún wa wípé falama janna laylu, ìgbà ilẹ̀ ṣú, nígbà tí Ibrahim jáde pé òun wá Ọlọ́run lọ, tí ilẹ̀ ṣú, ra'a kawkaban, nítorí òun ni wípé baba ńlá wa Anábì Ibrahim ó rí ìràwọ̀, ìràwọ̀ tán lóru ní sánmà ní kọ́ná yànyàn yànyàn. Anábì Ibrahim rí, fàkọ́ọ̀là, ìgbà ó rí torí pé á eléyìí kì í ṣiṣẹ́ ọwọ́ iṣẹ́ ọwọ́ àwọn òòṣà àwọn baba ńlá mi kọ́ leléyìí, àwọn ò lágbára láti ṣe léyìí, igi ò lágbára láti ṣe léyìí, ọ̀pẹ ò lágbára láti ṣe léyìí. Gbogbo àwọn ṣùgùdù, àwọn ère tá ń forí balẹ̀ fún, Anábì Ibrahim rí pé wọn lágbára láti pé kíràwọ̀ ó jáde ní sánmà, ló fi sọ lẹ́ẹ̀kan náà wípé ha, èyí tí mo rí yìí, hádà rọ̀bì, Ọlọ́run mi ni mo rí yìí, Ọlọ́run mi ni mo rí yìí. Ó sì ń wo bẹ́ẹ̀ títí pé Ọlọ́run mi ni mo rí yìí, títí ó fi di wípé ìgbàlẹ̀ mọ́. Falama àfàlà, nígbà alẹ́ mọ́, Anábì Ibrahim rí pé ìràwọ̀ sí sánmọ̀ mọ́. Bẹ́ẹ̀ sì ni bílẹ̀ bá ti mọ́, ìràwọ̀ ò ní sí ní sánmọ̀ mọ́. Ó wà ní sánmọ̀, àmọ́ agbára oòrùn ò ní jẹ́ rí. Ìràwọ̀ ń bẹ ní sánmọ̀, agbára oòrùn ò ní jẹ́ rí. Àmọ́ lílọ tó lọ ní Anábì Ibrahim sọ wípé á inni la uhibbu lafilin, ayé nífẹ̀ẹ́ sí Ọlọ́run, Ọlọ́run tí eléyìí lọ, eléyìí kì í ṣe Ọlọ́run, Ọlọ́run kọ́ leléyìí. Ìnífẹ̀ẹ́ sí Ọlọ́run tí ń rí nígbà kan tí ó dìgbà kan tí ì ní rí mọ́, ìnífẹ̀ẹ́ sí. Ètò ń tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ títí falamma ra'a al-qamara baziga, ló tún di lálẹ́ lásìkò òṣùpá, lórí wípé òṣùpá ó tàn gbòò, ó tóbi, lórí pé á qala hadha rabbi, eléyìí a Ọlọ́run tí mò ń wá lọ òun ní, Ọlọ́run mi tí mò ń wá lọ ní. Torí pé èèyàn ò lè mọ Ọlọ́run láì kò já sí pé lára àwọn àmì Ọlọ́run lèèyàn ti mọ Ọlọ́run. Ẹni tí ń ṣẹlẹ̀ nù ni Ibrahim ń ronú sílẹ̀, ó ń ronú sí sánmà, ó ń ronú sáwọn tí ń jáde láti inú sánmà, láwọn irinṣẹ́ Ọlọ́run, láwọn ẹ̀dá Ọlọ́run tó wá sí pé Ọlọ́run ló dá wọn. Èèyàn ò lè, bí o bá fẹ́ mọ Ọlọ́run, o gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú gbogbo àwọn tọ́lọ́run ọba dá ló fi dá Ọlọ́run mọ̀ dáadáa. Ibrahim ń ronú sọlọ́run lára àwọn tọ́lọ́run ọba dá, ó róṣùpá bó ti jáde gbòò tó tóbi nì wá, eléyìí Ọlọ́run mi ní. Ìgbà òun náà lo àkókò tí ó lò, òun náà tún kò lójú sánmà. Ó ní à ìgbà ní Ibrahim wá pé Ọlọ́run, ó ní la'in lam yahdini rabbi, bọ́lọ́run ọba mi ọba fọ̀nà mọ̀ mí, Ọlọ́run mo wá ẹ, ìwọ ni mò ń wá jáde tí mo fi ń rí gbogbo àwọn iṣẹ́ ọwọ́ ẹ tí mo ń rí yìí o, bọ́ọ̀ báyìí fọ̀nà mọ̀ mí, la akunanna minal qawmi dọ̀lín. Ọlọ́run fọ̀nà mọ̀ mí, má jẹ́ mọ̀ pẹ̀lú àwọn ìjọ tó ti sọnù yìí, àwọn eléyìí ti nu. Ọlọ́run má jẹ́ pẹ̀lú wọn, wọ́n ti nu, fọ̀nà mọ̀ mí. Ó tún lọ bẹ́ẹ̀, ìgbà ọ̀dọ̀sán, Anábì Ibrahim falamara aṣámsà bazigatan, ó tún wá rí wípé ah, òòrùn tún yọ gàdàgbà lọ́sàn-án. Qala hadha rabbi, Eléyìí Ọlọ́run mi ní, Ọlọ́run mi ní, nítorí pé hadha akbar, gbogbo èyí tí mo ń rí látijọ́ yìí, mo rí àwọ̀ ó kéré, mo róṣùpá ó tóbi jù ra ọ lọ, àmọ́ òòrùn yìí òun wá tóbi ju gbogbo wọn lọ. Ó fẹ́ jọ pé Ọlọ́run ọba mi òun ní. Ànábì Ibrahim sọ bẹ́ẹ̀, ó tún wà bẹ́ẹ̀ lẹ́ni tí ń wò ó títí òòrùn tún fi wọlé. Kọ́là, ó tún sọ wípé Ọlọ́run ọba mi, eléyìí náà ó tún lọ. Falamma afalat, ìgbà ó wọlé, kọ́là ya qawm inni bari'un mimma tushrikun. Ẹ̀yin ìjọ mi, pẹ̀lú gbogbo àwọn àmì tí mo rí, mo mọ̀ pé àwọn àmì yìí, mo rí àwọ̀, mo rí òṣùpá, mo rí òòrùn, mo mọ̀ pé ọba kan òun ní darí ẹ̀. Nísìnyí mo ti mọ Ọlọ́run, mo ti rí Ọlọ́run, mo ti mọ Ọlọ́run, mo ti gba Ọlọ́run. Inni bari'un mimma tushrikuna, gbogbo ẹbọ tẹ́ ń ṣe yìí mo mórí bọ́, mi bá yín sin ọ̀ṣà ẹbọ, mi bá yín ṣẹbọ mọ́. Bánàbí Ibrahim bó ṣe mórí bọ́, bó ṣe mọ̀nà nù ní níbi ìrònú, ìrònú sí Ọlọ́run, ìrònú sí àwọn ẹ̀dá Ọlọ́run, láwọn tí Ọlọ́run ọba dá, tí Ibrahim ti ń jókòó, tí ń ronú sí níjojúmọ́, tí ń ronú sí níjojúmọ́ níjojúmọ́, tí fi ń ronú sí, wàláyé àtàrà abẹ ló ti mọ̀nà. Èyí fi ń sọ fún wọn tí o bá gbọ́ tán Ànábì Ibrahim láti mọ̀ wípé làákàyè tọ́lọ́run ọba fún ẹ, o gbọ́dọ̀ fi làákàyè, o gbọ́dọ̀ fi ronú, o gbọ́dọ̀ ronú. Ẹnìkan ò gbọ́dọ̀ máa pàfin fún ẹlẹ́yìnbó, o gbọ́dọ̀ ronú jinlẹ̀, kó ro làákàyè wo ohun tọ́lọ́run ọba dá, nítorí pé àwọn tọ́lọ́run ọba dá yìí, inna fi khalqi samawati wal ard wa ikhtilafi layli wan nahar, dídá tọ́lọ́run ọba dá sánmọ̀ tó dálẹ̀, tóòrùn ń lọ, tọ́sán ń gbaṣẹ́ lọ́wọ́ òru, tóòrùn náà ń gbaṣẹ́ lọ́wọ́ ọ̀sán, àmì ní liqawmin yatafakkarun, la ayatin liqawmin yatafakkarun. Àwọn nǹkan ni àmì ló jẹ́ fẹ́ni bá nílàákàyè tó fẹ́ rorí sọlọ́run. Ṣé òòṣà lè ṣe léyìí? Ṣé bọ́ lè ṣe léyìí? Òòṣà wo ló lágbára àti ṣe léyìí? Tẹ̀ sọ agbára tó òòṣà ń ṣe sọ wa látijọ́ yìí nísìn. Àwọn ẹ̀yà wa ní Nàìjíríà wọ́n ti ń pe gbogbo àwọn olóṣà, àwọn ọmọ tí àwọn ajínigbé tí wọ́n kó lọ núgbó, bẹ́ẹ̀ tí ń kígbe òòṣà yín tó tẹ̀ ń kígbe gbogbo ẹ̀, ẹ pàṣẹ fáwọn òòṣà yín kí wọ́n wọnú gbó, kí wọ́n lọ kó àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó sínú gbó, kí wọ́n lọ kó wọn jáde. Òòṣà wo ló tó bẹ́ẹ̀? Òòṣà wo ló lágbára tó lè ṣe? Kò sí òòṣà tó lè ṣe. Ló fi jẹ́ sí pé al-khulasatul imaniyya, Ànábì Ibrahim pẹ̀lú gbogbo ìrìn àjò tó rìn yìí, ìrìn àjò làákàyè, ìrìn àjò ìgbàgbọ́ tó rìn yìí, min hilali hadha tafakkur al-amik, in tó mú tí ó mú yege ìrìn àjò ní òun ni ìròrí, ìrònú jinlẹ̀, ìgbélàákà ìkalẹ̀ láti fi wo àwọn tọ́lọ́hun ọba dá, láti fi wo àwọn ẹ̀dá Ọlọ́run, àwọn ẹ̀dá Ọlọ́run tọ́lọ́hun ọba dá. Ó gbé, ó wò, ó wọlẹ̀, ó wo sánmà, ó wo àwọn tọ́lọ́hun ọba fi ṣe sánmà lọ́ṣọ̀ọ́. Lọ́wọ́ rí wípé ha, ọba tó dá eléyìí òun ni Al-Hayyul Qayyum, òun lọ́ba láyé, ọba tó dá dúró, ọba tó dúró, tó dá dúró tí ò fara ti nǹkan kan, òun lọ́ba tó gbé gbogbo àwọn nǹkan yìí tó lè gbé kalẹ̀, òun lọ́ba tó tó bẹ́ẹ̀. Ìrònú jinlẹ̀ ló sún Ànábì Ibrahim débẹ̀. Àwọn èèyàn àwọn tiwa lónìí, àìnílàákàyà, ìrònú jinlẹ̀ kò já lè ronú kárí wípé di ń ta wà yìí, wàláhì à ń fàbùkù, à ń yẹ̀yẹ́ ara wa ni. Wọ́n tó nílàákàyè tó ń dọ̀bálẹ̀ fún gi, ó ń dọ̀bálẹ̀ fọ́pẹ̀, ó ń dọ̀bálẹ̀ fáwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń fi rẹ̀ gbolẹ̀, ó ń fún un tí ò lè jẹun lóúnjẹ, ó ń bá ohun tí ò lè dẹ́ ẹ lóhùn, ó ń bá a sọ̀rọ̀, ó ń tọrọ nǹkan lọ́dọ̀. Inú àdísì tí mo kà lẹ́ẹ̀kan, tánàbí ní ìzásítà anta fastain billah, ìzásítà alta fasialillah, Gbogbo ohun tó bá fẹ́ béèrè, Ọlọ́run ni ó béèrè. Allah, Ọlọ́run ọba, ọba àṣọ, òun ló ní gbogbo nǹkan. Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run tá ò gbọ́dọ̀ máa sìn, ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, tó ní ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo, ọdún ẹni kò ti tọrọ nǹkan. Bó bá fẹ́ wá tìlẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, ọ̀dọ̀ ẹni kò ti wá tìlẹ́yìn. Òun ni, kò sẹ́nìkan lẹ́yìn Ọlọ́run. Ló fi já sí pé ìrìn àjò baba ńlá wa Ànábì Ibrahim yìí, ó rìn, ó sì yege ìrìn àjò ní min hilali hadha tafakur al-amik, ìrònú jinlẹ̀ tó jinlẹ̀ dáadáa. Òun ló mú bàbá wa Ànábì Ibrahim ló mú yege o, ló mú mọ̀ pé gbogbo ohun táwọn bàbá tòun ń sìn, gbogbo ohun tí wọ́n ń jọ́sìn fún, gbogbo ohun tí wọ́n ń pẹran fún, tí wọ́n ń dẹ epo sí lérí lẹ́yìn Ọlọ́run, òtún bá ń tẹ̀ ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. La yadurru wa la yanfa'u, kò lè nìyàn lára, bẹ́ẹ̀ ni kò lè ṣèyàn láǹfààní. Àti bí ìrònú jinlẹ̀, làákàyè ni ó jẹ́ ọmọ bẹ́ẹ̀. Tí làákàyè bá pé, òun ni ó jẹ́ ọmọ bẹ́ẹ̀. Ló fi já sí pé nípìnlẹ̀ àyà tí mo kà lẹ́ẹ̀kan, afala ta'qilun, òun ni Ànábì Ibrahim sọ pé ṣé ò ní làákàyè ni? Ṣé ò ní làákàyè ni? Ìrìn àjò yìí, àdìrákà Ibrahim, òun ló jẹ́ kí Ànábì Ibrahim kó mọ̀ anna kullama yagibu wa yahtafi, tó ló fi rí wípé gbogbo ohun tí ń lọ tí ń bọ̀ ni ìràwọ̀ lọ. Lẹ́yìn ìgbà Ànábì Ibrahim ríràwọ̀, tínú ẹ̀ ti dùn pé mo ti rọ́bà mi, ìràwọ̀ lọ, kò rí mọ́, ó wọlé. Lẹ́yìn ìgbà ni òòrùn, òṣùpá tún yọ, òṣùpá yọ, ó rí, inú ẹ̀ dùn pé mo rọ́bà mi. Òun náà tún lògbà tí ó lò, ó tún wọlé. Ó wá rí òòrùn, òun náà yọ, ó lògbà tí ó lò, ó wọlé. Lànàbí Ibrahim fi wá rí wípé àwọn tí ń wọlé, tí ń lọ, tí ń bọ̀ ni ẹnìkan ló wà lábẹ́ lílọ, ọba kan ní bẹ lábẹ́ lílọ bíbọ̀ wọn. Ọba ni ló yá sìn, òun ló yá jọ́sìn fún. Àwọn tí ń lọ tí ń bọ̀ yìí, àwọn nǹkan wọ̀nyí ò tọ́ láti pè lọ́lọ́run. Ara àwọn èèyàn tí wọ́n ń sìn ìràwọ̀, ara àwọn èèyàn tí wọ́n ń sìn òṣùpá, bẹ́ẹ̀ lára àwọn tí wọ́n ń bọ òòrùn. Orí nǹkan wí níbi tí làákàyè wọn tó sún wọn dé. Ànábì Ibrahim rí i, ó sì rí wípé àwọn tí ń lọ tí ń bọ̀ yìí, òòrùn tí òṣùpá, ìràwọ̀, ọba kan ní bẹ lábẹ́ lílọ bíbọ̀ wọn. Lílọ bíbọ̀ wọn, ètò lọ́lọ́wọ́n bá fi tò fáyé. Lílọ bíbọ̀ òòrùn ọ̀sán, lílọ bíbọ̀ òòrùn òṣùpá, lílọ bíbọ̀ òòrùn àti ọ̀sán, òun ni li ta'lamu adada sinina wal hisab. Ń lọ ń bọ̀, ilẹ̀ mọ́, ilẹ̀ ń ṣú, òòrùn ń yọ, òṣùpá ń yọ, gbogbo àwọn nǹkan ní tí ń yọ, òun ló fẹ́ máa mú wa, ló fẹ́ máa kọ́ wa báwo láti mọ òǹkà ọjọ́, òǹkà oṣù. Ntọ́fẹ́ jẹ́ àmọ́nù ni, kì í ṣe pé lílọ bíbọ̀ wọn, lílọ bíbọ̀ pé ká lè mú wọn lọ́lọ́run ni láà. Ànábì Ibrahim nù rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò sí fún nǹkan kan, ó wà fẹ́tò ayé. Ọlọ́run fi tètò ayé pé káwọn ọ̀sán àtòru kí wọ́n máa lò wá. Àwọn ni wọ́n lò wá, ni wọ́n sọ irú èmi yìí tí mo wáyé lópò ńlò, wọ́n sọ mí dàbí mo ṣe wà yìí. Ọ̀sán àtòru ni ló sọ mí dàbí mo ṣe wà yìí. Ìgbà mo wáyé ní kékeré, bí mo ti wà kọ́ ni, bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ náà dà. Òun náà inú ọ̀kan ló wáyé nínú méjèèjì, inú ọ̀kan náà ló gbà lọ. Àwọn ètò tọ́lọ́hun fún àwọn wọ̀nyí, àwọn nǹkan wọn ni, àwọn ètò tọ́lọ́hun fi tònú ni. Inú ẹ̀ ló ti soríire, inú ẹ̀ ló ti sorí ibú. Ọlọ́run má jẹ́ á sorí ibú, olóríire ni kò ṣe wá Ọlọ́run. Àwọn ètò tọ́lọ́hun ọba fi àwọn nǹkan nì tó fi tònú ni, kì í ṣe pé ká sọ wọ́n dọlọ́run ká máa sìn wọ́n. Anábì Ibrahim ò sìn wọ́n. Ó rí wípé àwọn nǹkan wọn ni, ìgbà tó wá máa mọ̀ jinlẹ̀ gbogbo àwọn tí mo sọ fún ọ ni, òun ni kọ́dàwù ilal yakini tààmì bí wujubi tawhidi lahaliki alladhi biyadihi malakutu samawati wal ard, la ilaha illallah. Èyí ló sún Ànábì Ibrahim, ló mú mọ̀mọ́ ìmọ̀ àmọ̀dájú wípé Ọlọ́run ọba òun là á máa ń sìn, òun là á máa ń kírun fún, Òun là á máa ń ṣe gbogbo ohun tó bẹ̀ wá là á máa ń ṣe fún, òun là á máa ń sá fún, òun là á máa ń bẹ̀rù, òun là á máa ń páyà rẹ̀. Òun ló ní á kírun, òun ló ní á gbàwẹ̀, òun ló ní á lọ hajj, òun ló ní á yan zaka. Gbogbo àwọn nǹkan ni iṣẹ́ tí Ọlọ́run bá bẹ̀ wá ni tá a gbọ́dọ̀ ṣe fún, tá a sì máa ṣe látìgbà tá a bá ti bẹ̀rẹ̀ ẹ̀. Kò sí tí ó ṣì wá lọ́wọ́ ṣíṣe ẹ̀, ikú nìkan ni ó ṣì wá lọ́wọ́ ṣíṣe ẹ̀. Àwọn ìwádìí ni òun ló sún ànábì Ibrahim, ló sún débi pé kó mọ̀ wípé Ọlọ́run ọba làá máa ń jọ́sìn fún. Ìwọ ò ṣe lè ṣèwádìí bẹ́ẹ̀, ìwọ ò ṣe lè ronú bẹ́ẹ̀. Ìdí nìyí tá a fi gbé wá láti wá sọ fún ẹ wípé bọ́ bá ń pera rẹ lẹ́lẹ́bọ, tó pe bàbá rẹ lẹ́lẹ́bọ, á ń lè fi tí bàbá mi tó bí mi, tí bàbá mi inú tó bí mi sínú nì ń lè fi ilẹ̀. Owó gbàgbé òwe àwọn Yorùbá tí wọ́n ní inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Kí ló dé tẹ́kọ̀ funfun jáde inú kòkò dúdú tóun náà dúdú? Ìfi ń já sí pé ẹlẹ́bọ lè bí ẹ, bíbí tẹ́lẹ́bọ bí ẹ ní ó sọ pé ó ṣẹbọ. Bíbí tẹ́lẹ́bọ bí ẹ ní kò sọ ẹ́ dẹlẹ́bọ, ó sọ ẹ́ dẹni tí bó ṣe wálé ayé kí wọn náà lò lákàyè ẹ. Ọlọ́run fún ẹ ní làákàyè láti fi tètò ètò ìgbésí ayé ẹ. Kì í ṣe ní tí bàbá mi ṣe. Ṣé tí bàbá ẹ bá ṣe àìdá, àwọn náà ṣe àìdá. Bàbá ẹ bá kó sí kànga, àwọn náà kó sí kànga. Bàbá ẹ bá kó sí kùmùà, àwọn náà kó sí kùmùà. Láà wọ́n ò ní o gbọ́dọ̀ wó pé ibi tí mo ti bá bàbá mi ibẹ̀ náà ní mo gbé tí ó ṣe fi bàbá ẹ lẹ̀ inú ilé àlàpà tó bá tí wọ́n wá lọ kọ́lé alájà mẹ́ta, ọ̀kọ́lé alájà mẹ́rin, kẹ̀kẹ́ àfẹsẹ̀wà ní bàbá ẹ̀ ń gun, ìwọ mọ́tò olówó iyebíye náà ló ń lò lónìí. Owó oúnjẹ tí bàbá ẹ jẹ, bàbá ẹ tó fi kánnámí fi jẹ kọ́, wọ́wọ́ àwọn oúnjẹ tí wọ́n ń jẹ lónìí tó fi ń gbádùn, tó fi ń lò sẹ́mí ẹ. Jàmáà, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ látara Anabi Ibrahim bó ti rìn ìgbésí ayé ẹ̀ tó fi dẹni Ọlọ́run, tó dà nábì Ọlọ́run. Ṣé ìwọ ò ní dà nábì Ọlọ́run, àmọ́ ó dà yú Ọlọ́run, ó dolùfẹ́ Ọlọ́run látara pé ó súnmọ́ Ọlọ́run. Ẹjá kò nú gbogbo ìranù tá ń bẹ́ẹ̀ nì, ẹjá kò nídìí ìranù tá ń bẹ́ẹ̀ nì tí máa ń bá wa nú jẹ́. Òun ní ká tó rí àwa mùsùlùmí, àfáà mi, alájì mi, alájà mi, àwọn ni ó máa jẹ́ olùgbọ̀wọ́ fún gbogbo àwọn nǹkan wọn ni wọ́n máa tì wọ́n lẹ́yìn. Lẹ́yìn tó já sí pé tẹ́ máa sọ fáwọn èèyàn pé bí tẹ́ wà ní ó dá ẹ padà kó ń bẹ̀. Ọlọ́run mọ́ṣá ìfọ̀nàmọ́ wa, Ọlọ́run mọ́ nù wá lọ́nà. Ọba tó fọ̀nàmọ́ baba ńlá wa Anabi Ibrahim àtàwọn anabi Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn ẹni Ọlọ́run tí wọ́n fi mọ̀nà, tí wọ́n dẹni Ọlọ́run, ìmọ̀nà bẹ́ẹ̀, Ọlọ́run dákun mọ́ṣá ìfimọ̀ wa náà, kò fi wá lọ́kàn balẹ̀ láyé, fi wá lọ́kàn balẹ̀ nínú ẹ̀sìn. Mùsíbà tí ó yọ wá kó lójú ọ̀nà tá a wà yìí, Ọlọ́run má gbé bá wa o. Bá Anabi Ibrahim ti bẹ lọ́hùn pé ẹ̀sìn Islam yìí kọ́lọ́hún ṣe lẹ́sìn tòun, ẹ̀sìn àwọn ọmọ tòun, àwọn ọmọ ọmọ tòun, àwọn àrọ́mọdọ́mọ tòun, ẹ̀sìn Islam Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà. Gbogbo àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa, àwọn àrọ́mọdọ́mọ wa, àwọn mọ̀lẹ́bí wa, ẹ̀sìn yìí ni kò ṣe lẹ́sìn wọn. Má jẹ́ kí wọ́n tó wá ẹ̀sìn míì lẹ́yìn ẹ̀sìn yìí mọ́. Ọlá ìpè méjì Ọlọ́run. Ojúlé iṣẹ́ wa yìí, Ọlọ́run má jẹ́ ó jóná. Àwọn tí wọ́n ń darí ilé iṣẹ́ náà, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Àwọn ọmọ ìyá wa tọ́lọ́run lò ń sábàbí tí wọ́n fi gbélé iṣẹ́ náà kalẹ̀, Ọlọ́run oore tó ọmọ ń ṣe fẹ́ni tó bá ti àdínì lẹ́yìn, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbá wa ṣe fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́nà tó jìn, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Ọlá ìpè méjì Ọlọ́run. Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ ó jóná. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر،